Come to the house.
My shoe. She surprises me. Whose house is that? That house that you told me about? Okay.
Yes.
Ìjì yẹn wá wọlé tọ̀ mí tán, ó wá sọ alákìísà mi tó nígbà aṣọ. That's the exact what you just did to me.
You deserve it. I love you more.
I love this house. It's beautiful. It's beautiful.
Kẹ́hìndé mi nìyẹn. Ẹ mo ní Kẹ́hìndé mi nìyẹn. Twins brother mi. Bàtà ni. Ṣé mo ni?
But mo feel pé ìjọ wedding ẹ̀, òun ló yẹ kó bless there and he should be around. He's not around. That's why.
Oh, mo understand. Ọ̀rọ̀ rí bí wọ́n gbọ́ fúnra ẹ̀ ṣe rò ẹ́. Kẹ́ ló ti explain fún mi? Mo kọ́ kìlọ̀ fún mi. Mo jẹ́ kó yé mi pé iṣẹ́ ni. But ó promise wípé tóun bá ti dé láti abroad, òun máa tètè celebrate ẹ̀ special fún mi àti ẹ̀.
I can't wait to meet him.
Serious?
I love twins. I want to have
Ta ló ń sọ̀rọ̀ láti bọ̀? Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan. Èmi gan fúnra lára mi mo really appreciate bí ẹ̀yin náà ṣe ń pè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí program wa, àwọn ò lọ́gbọ́n méjì, ọgbọ́n tẹ̀yìn bá yá wa náà làwa náà ń lò là ń gbé sórí afẹ́fẹ́. So ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ béèrè, ẹ béèrè. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá jẹ́ torí kì yẹn ni kò sí kankan tá a lè kì, ẹ̀rù bà mí fún yẹn. But the only thing tó kàn wá ńbẹ̀ ni pé tí ẹ bá fẹ́ kí a kì í bẹ́ẹ̀, tá bá ti wà lórí program, anything tẹ bá request fún at ẹ̀hẹ́, a ṣetán láti ṣe fún yín. Bọ̀ ká tún délé, ẹ̀mọ̀ á ti ṣe lórí TV, tá bá tún délé á tún máa kí oríkì náà. Ẹ mọ̀ pé ó yẹ ká nígbà kan náà tá máa fi máa sinmi díẹ̀díẹ̀. Ẹ̀hẹ́. Wow, ọmọ tápà. Ok o, ẹ̀yin ni ọmọ olúlọ́bísí, ọmọ tápà tí kọ́lé ìgúnnu ọ̀tẹ̀rẹ́ rárá lódò nílò odò nílé ọmọ aláró ló lẹ́sìn ọ̀ṣọ́ ẹ̀yìn gbẹ̀sìn níyọ̀ ọmọ ẹgbẹ̀jì ìlẹ̀kẹ̀. Ẹni bí wọ́n bá rí owó, ẹ wò, ẹ má jẹ́ kí n kì í jù. Ẹ wò, ó máa lọ síwájú bọ̀, ẹ jẹ́ kó di tó bá ti di ọ̀la by 8 o'clock máa ti wà lórí program. Ẹ kàn ẹ lè jẹ́ ẹni tó máa kọ́kọ́ pè mí, máa wá kí yín, orí yín máa wú gọ́. Ok o, ẹ bá mi kí àwọn àbúrò mi o, ó dàárọ̀. Yà. Ẹ máa fọ́ ni tí wàá kí oríkì àákìkìkì lórí program, àtúndélé wọn tún ní ká máa kì lórí fóònù. Ṣàánú. Afa. Ò ń bínú àbí? Torí mo mọ̀ pé ò ń bínú, ṣé wàá rí ọmọ àlèyàn ló máa rínú tí òkè ń bí. Tó o bá wá bínú sí mi, definitely ọmọ àlè ni ẹ́, because ọmọ ìyájọ ni wá, mo dẹ̀ gbúdọ̀ rí i pé ìfẹ́ yẹn ó sì ṣe kí ni ó wà láàárín wa. But the only thing tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ yẹn mo try láti make ẹ̀ pé ah, ṣé ọmọ ìyá mi máa ṣe wedding kí n má sí bibẹ̀ tí ò sí ìyá kò sí bàbá? But gbogbo bí mo ṣe try ẹ̀ tó, mi ò rí make. Wàláhì, ó dùn mí gan. But nǹkan tí mo need lọ́dọ̀ ẹ̀ ni pé jọ dáríjì mi. Tó o ṣe wá mọ nǹkan tó bá jẹ́ pé ṣe ni mo wà ní Naija ni, màá mọ̀ pé báyìí màá ṣe kó jẹ́ alẹ́ màá dé program yẹn.
No, Kẹ́hìndé, nǹkan tó ń try láti jẹ́ kó yé mi sí ni pé iṣẹ́ ẹ̀ yẹn ó ti important ju èmi ọmọ ìyá ẹ̀ lọ.
Táíwò, kí n ṣe ọmọ ìyá mi ó pè mí ju kí n lose iṣẹ́ tí mò ń ṣe lọ. Jọ nítorí Ọlọ́run, má bínú. Tí mo bá ṣe wàá dáríjì mi. Táílolú, má bínú. Táílolú èjì rẹ̀ ará sokùn, ọmọ agbórí igi dún rékeréke. Táílolú èjì rẹ̀ ará sokùn ẹni mi. Ọmọ òkè òjẹ́ òkè òmú òkè òbàyà òkè ní ọ̀lẹ́ ogunlé ọkọ ọmọ ọba ẹ̀fẹ̀ táílógòjì àdá ọmọ ọba sọ̀rọ̀ Àjọkẹ́ ayé ejígbàjọ ara lágbẹ̀dẹ ọmọ agúnrin tó rìn lọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tí ìrẹ̀lẹ̀ tí ń bọ̀lẹ̀ mọ́kọ́ fún mi wá bẹ́ẹ̀ bá fọkọ́ fún mi wá ń orílẹ̀ tuntun rẹ̀ alágbẹ̀dẹ àkọ́kọ́. Wò ó, má jẹ́ kí n kì í jù, má bínú torí Ọlọ́run, ṣó ti gbọ́? Ó dàbí pé ọkàn ẹ ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Ìyàwó mi ńkọ́?
Well, anyway, mo fẹ́ kó o ní back of your mind pé mo ṣe máa ṣe tèmi padà.
Ó lè ṣe fún mi, mo ti bẹ̀ ẹ́, ah, mo ti bẹ̀ ẹ́ náà. Ẹ jọ̀ọ́ má bínú, ìyàwó mi ńkọ́?
Ó lọ kí àwọn tí wọ́n wá sí pátì wa.
Oṣù ọ̀pọ̀ òbínú mọ́.
Èmi ò bínú, òun gángan ni.
Tó bá wọ̀ kó bínú, gbé báàgì, gbé báàgì. Táyé ló léjì rẹ aráàsókun. Táyé lolú. Good.
Give me the power to
Ken? Kenny? Kẹ́hìndé? Yes. Ìyàwó ti dé. Come on, have a seat. Ìyàwó ẹ̀ nìyẹn o.
Ok, ìyàwó ẹ̀ àbí? Ok. Alpha.
Fine. Orí pé mo mójú lọ sọ́jà.
Good. Okay. Kí n má parọ́ fún ẹ, Táíwò. Ọmọbìnrin tèmi rí yìí, I mean your so-called wife tí o ń pè ní ẹ̀ Simbi. Kò ń ṣe ẹni tó lè fẹ́ o. Ṣó dẹ̀ rí mo yẹ sọ̀rọ̀ yẹn, màá fẹ́ kó rọra jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wà bẹ́ẹ̀, let the function be. Má tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé ẹ kí ló fà á, kí ló ṣẹlẹ̀ kankan. Jọ nítorí Ọlọ́run, kò ń ṣe ẹni tó lè fẹ́.
Kẹ́hìndé.
Yeah.
Mi rò bóyá o fẹ́ tí ara ẹ gbọ́ ọkọ̀ tó jáde lẹ́nu ẹ̀. Pé ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà, tí mo ti mú wá sínú ilé yìí, tí mo ṣe ìgbéyàwó, tí mo pe àwọn èèyàn tí wọ́n wá lóríṣiríṣi, tí mo fi rings lọ́wọ́, tó fẹ́ máa ṣàbíamọ nínú ọ̀dẹ̀dẹ̀ mi. Jọ̀ọ́, ìgbà tó wá sọ fún mi sí pé kò ń ṣe ọmọ tí mo lè fẹ́, ṣé kí n lè síta?
Táíwò, jọ nítorí Ọlọ́run, Yorùbá lèmi àti ẹ, Yorùbá dẹ̀ la jọ ń sọ. Wáì tó o fi rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀? Mi ì lè rí nǹkan tí ó dáa kí n wá sọ pé náà kí ni yóò dáa. Mi ò lè fi dúdú kí n fi pe funfun fún ẹ. Jọ nítorí Ọlọ́run, sórí ọmọ tẹ́mi wò yìí, tó bá mọ̀ pé lóòótọ́ o, ọmọ ìyá lèmi àti ẹ, jọ nítorí Ọlọ́run, ọmọ yẹn wá ọ̀nà tó máa fi sọ pé kó ṣe kí ni, kó kúrò nílé.
Kó lè kúrò nílé.
Mi ò lọ́rọ̀ láti bá ẹ sọ.
Oh, Táyé. Oh.
Simbiat.
Ayé lòlú.
Kí ló ṣẹlẹ̀ sí?
Kò sí. Then you should understand. Kí wọn náà mo ṣàmọ̀ pé virgin ni mí.
Simbiat. Okay. Virgin yẹn accepted. But jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ta lẹni tó ń keep virginity yẹn fún?
Ìwọ.
Then ta ló wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀ ń sìn?
Ìwọ.
Kí wàá ní nǹkan tó tún wá fi máa fi pamọ́ fún mi?
Ìwọ.
Ó dà, ta ló ní gbogbo nǹkan kíní yìí?
Ìwọ.
Fine, jẹ́ kí n jẹ́, ó ti tó àsìkò. Mo ti fẹ́ níṣu lọ́kà. Simbiat, Simbi, Simbi, má fẹ̀tọ́ mi dùn mí, Ọlọ́run ọba mo fi bẹ̀.
Táyé lolú, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ náà tẹ́lẹ̀. Mo mi fẹ́ sọ ni. Mo wà ní àdúrà, mo wà àtàdúrà 21 days.
21 what?
Jẹ́ 21 days, ó mọ MFM ni, ó dẹ̀ mọ die by fire ni, die, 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 die by fire, die, die, die. Tó gbogbo torí tiẹ̀ náà ni gbogbo àwọn enemy lè di die, die, die.
Torí tèmi. Simbiat. Ò ń ṣe prayer ò jẹ́ kí n mọ̀. Okay. You know I love you.
I love you more.
Torí mo fẹ́ pè sí àwọn àkíyèsí kankan. Mi ì mọ̀ bóyá ò ń rò bí mi ṣe ń rò ó pé bí àárín èmi àti ẹ ṣe rí.
Táíwò, ó ní láti béèrè yẹn lọ́wọ́ mi. Ọmọ ìyá ni wá, of course, same blood.
Fine. Ẹ má bínú o, because èmi ń wò wípé bí àtẹ̀mí ṣe ń rò níwọ náà ṣe ń rò. Ó dẹ̀ possible kó má rí rò bí mi ṣe ń rò. Kẹ́hìndé, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé we were born the same year, the same month, the same week, same day, same hour. Kẹ́hìndé, kí wá ní nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ gẹ́gẹ́ ni wípé mo believe wípé gbogbo nǹkan tí n bá ti fẹ́ ló yẹ kó máa bá mi fẹ́, torí pé gbogbo nǹkan tí wọn náà bá ti fẹ́, ó di dandan kí n bá ẹ fẹ́. Kẹ́hìndé, kí ni ìdí pàtó tó fi sọ wípé kí n má fẹ́ Simbiat?
Ah, Táyé, mi ò lè sọ pé o ṣẹ̀ mí ná, because sometime nǹkan tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè, but ọ̀nà tó gbà tó ń ṣẹ̀ mí náà, stylishly tó fi ṣẹ̀ mí ni pé mo rò pé kò yẹ kí n bá ẹ sọ̀rọ̀. Ó tún ṣe béèrè lọ́wọ́ mi pé kí ló fà á tí mo fi sọ nǹkan yìí. Ìwọ náà ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé same father, same mother, a ní láti ṣe máa, because èmi believe pé tó bá bá mi sọ̀rọ̀, màá gbọ́ tí o sì pé bóyá lọ kábọ̀. Ẹlẹ́ẹ̀kejì, èmi náà dẹ̀ believe pé tí mo bá bá ẹ sọ̀rọ̀, kò yẹ kó ṣe máa tún disturb mi pé ẹ kí ló fà á, kí ló ṣe nǹkan kan. Ah, Simbi òun ṣẹni tó lè fẹ́.
No. Kẹ́hìndé, don't you get it? Mo ti fẹ́ already. She's not my fiancée or a wife to be. Already a fully housewife.
Ok, tó bá rí bẹ́ẹ̀ ń gbà ẹ̀, má jẹ́ kí a máa prolong matter. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tó bá ní kó choose kan láàárín èmi àti Simbi, I mean Kọ́hìndé tó jẹ́ ọmọ ìyá ẹ̀ and Simbi, your so-called wife, tó bá ní kó choose kan, èèyàn kan nínú àwa méjèèjì, ta ló máa choose gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ egungun ha ẹ̀?
Ẹ Kẹ́hìndé, mi mọ̀ bóyá nǹkan tó sọ jáde yẹn, mi mọ̀ bóyá sound sí létí títí ẹ fúnra ra ẹ, because Kẹ́hìndé mi ni wọ́. Kò dẹ̀ possible. Ibo ló ti gbọ́ wípé ọkùnrin àtọkùnrin fẹ́ra wọn? Ṣé tàbí amọ́níkà pé ní àbí ti kíni? No, Kẹ́hìndé, and wọ́n bí mi ni wọ́n fúnra rẹ̀ mọ̀ wípé dandan dandan.
Fine. Nǹkan tí mi fẹ́ mọ̀ gangan ó ní mo ti gbọ́ yẹn. Tí mo bá gbọ́ ẹ yé dáadáa, ó ti jẹ́ kó yé mi pé tán bá ní kó múyàn kan láàárín àwa méjèèjì, Simbi ló máa mú. Yes, sọmọ ìyá mọ́ nìyẹn, of course.
No, no, no.
No, ṣọwárí mi ní much láti máa bá ẹ sọ mọ́. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ń sìn ni pé tí mo fẹ́ kó o mọ̀, I still stand on my feet. Kò sí nǹkan kan tó máa yẹ̀ mí lẹ́sẹ̀ ẹ̀ wò. Simbi ò kí ń ṣẹni tó lè fẹ́ o.
Will you just stop this? Kẹ́hìndé, what has come over you? Kí ló ń sọ lẹ́nu tí kò dùn yín náà?
Nothing come over me. Tó o bá mọ̀, kò ń ṣẹni tó lè fẹ́.
Ah, Kí ni ní gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn? Ọ̀gbẹ́ni gbẹgbẹnu sọ̀hún jáde.
O ò lè fẹ́ Simbi.
Mo máa fẹ́.
O ò lè O ò lè fẹ́.
Mo máa fẹ́. Mo ti ṣe pé mo máa fẹ́, mo ti fẹ́ already, she is already my wife.
Ó máa wá kúrò nínú ilé yìí.
Kò lè kúrò, ó ṣe máa kúrò nínú irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn?
Kò ń ṣe ẹni tó lè fẹ́.
Lọ́nà o.
Ó máa kúrò ní inú ilé yìí.
Kò lè kúrò. Tó bá kúrò, ibo ló fẹ́ lọ? Ṣé wọ́n ló fẹ́ replace ẹ ni?
Tó o bá mọ̀, kò ń ṣe sójú ayé mi ló ṣe máa fẹ́ Simbi.
Ẹ fine, kò sí problem náà, kò sí nǹkan tí wọ́n lé ń bẹ̀ rárá. Tó bá ní pé mi ò ní fẹ́ lójú ayé, màá dẹ̀ fẹ́ lẹ́yìn ẹ. Yes, she's my wife, my life, my love, my everything. Is a lie. Bàbá ńlá irọ́ ló pa. Kẹ́hìndé.
Once again, Simbi ò kì í ṣe ẹni tó.
Kẹ́hìndé, irọ́ ló pa. Bàbá ńlá irọ́ ló pa. Tó bá jẹ́ pé àlá ló ń dákó yá tètè lọ tají. Mo máa fẹ́, mo máa fẹ́, mo ní pé mo máa fẹ́, mo ti fẹ́ already. Ó máa ṣàbíamọ nínú ilé yìí, nínú family yìí. Síbi àti máa ṣàbíamọ títí lọ́jọ́ kú ni. A ti fẹ́ra wa, bó dẹ̀ ṣe máa rí nìyẹn títí ayé àìnípẹ̀kun àmì. Ìwọ ló yẹ máa kúrò nínú ilé yìí, tó bá dẹ̀ máa kọ́ ní tó bá wò ní kó lọ ṣe. Mi ò lè lé jáde àti going nowhere. She's my wife. Wọ́n lọ máa jáde kúrò nílé yìí o, Síbi is going nowhere.
Ẹ jẹ́ kí n bá yín ṣe. Ẹ jẹ́ bá yín ṣe yìí. Bàbá ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n bá yín ṣe yìí.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Dúró, o ní nǹkan kan tó fẹ́ gbà bí tó ń pariwo bàbá ọkọ mi, bàbá ta ní bàbá ọkọ ẹ? Please stop calling me bàbá ọkọ ẹ, mi ò kí ń ṣe bàbá ọkọ ẹ. Ṣó ti yé ẹ bẹ́yẹn? Jọ ń torí Ọlọ́run. And then tí mo bá ń dáná, mi ò pẹ́ pé kó wá bá mi dáná. Mo mọ iná dá fúnra lára mi. Àná ọkọ ẹ ti sọ fún èmi pé mi ò wà responsible. Jọ ń torí Ọlọ́run, jẹ́ kí n máa dáná mi fúnra lára mi. Má disturb mi o.
Ṣébí kí nǹkan bá yín ṣe kinní náà ni.
Stop calling me bàbá ọkọ ẹ, mi ò kí ń ṣe bàbá ọkọ ẹ, jọ ń torí Ọlọ́run. Kí ló dé?
Mo kàn fẹ́ bá yín ṣe.
Are you fine?
Yes, I'm okay. I'm fine. Wọ́n wọlé ni, sorry, mo wọlé, mo wá rí wọn tí wọ́n ń ṣe nǹkan kitchen, wọ́n ní à kí n bá bàbá ọkọ mi ṣe.
Okay. Ken. Kẹ́hìndé. Kẹ́hìndé. Kẹ́hìndé, mo ń bá ẹ sọ̀rọ̀, mo ń bá ẹ sọ̀rọ̀, wojú mi kó bá mi sọ̀rọ̀. Kẹ́hìndé, why now? Why tó yẹ jẹ́ pé every time wọ́n máa hurt ìyàwó mi?
Bí o ṣe fà mí yẹn, jọ ń torí Ọlọ́run, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Kí ló fẹ́ fà yẹn?
Ah,
Sọ fún ìyàwó ẹ kó má ever pè mí ní bàbá ọkọ ẹ mọ́. Ó ti di point méjì tí mo mú jáde. Ṣó wá rí ẹlẹ́kẹta? Don't ever láyé ẹ tó bá rí mi tí mo bá ń ṣe nǹkan àbí èèyàn kan bá yọnu wá tó bá fẹ́ sọ nǹkan kan tí o bá dá sí ọ̀rọ̀ ẹ, anything ló lè ṣẹlẹ̀ nínú ilé yìí o. Ṣó ti yẹ?
ẹ má bínú, ẹ má bínú, bàbá ọkọ.
Dúró, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Bàbá ọkọ yẹn ni bí mo ṣe sọ́tọ̀ mi wọ́n mọ̀ pé ọ̀tá mi ti ṣòfò.
Dúró.
Ẹ má bínú, mo fọlọ́run bàbá yín.
No, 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 it's okay, it's okay.
It's okay, yeah, ẹ jẹ́ fẹ́.
Kẹ́hìndé.
Ẹ mọ̀ nǹkan, uncle tẹ bá ti fẹ́ dáná, tí iná bá ti wà á kì í lo ìṣáná kan máa tẹ kíní ẹ̀ máa yí báyìí.
Nǹkan tó ń sọ fún mi ni pé orí mi ò pé mo lúkó gan.
No, rárá o.
Màá mú ìṣáná. Mi ò mọ bó ṣe máa ń lò ló ń sọ fún mi àbí kí ló ń try láti sọ fún mi nísìnyí?
Ẹ má bínú, tó bá yẹ pé ẹ fẹ́ rin etí náà ni tẹ máa fi cotton bud wà ní.
Mo ní mi láì bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Thank you.
I'm sorry.
In fact, in fact.
Sorry, sorry, sorry. Kẹ́hìndé, kí ni nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí? Kí ni nǹkan tó wà nínú ẹ̀? Mo fẹ́ kó sọ fún mi, why tó yẹ pé every time mo máa hurt ìyàwó mi, why now?
Tí o bá ti continue pẹ̀lú bó ṣe ń bá mi sọ̀rọ̀, ìwà ní problem dọjọ́ alẹ́, because tí mo bá rántí ìgbà tó sọ fún mi pé mi ò wà responsible, ẹni tí ò bá dẹ̀ wà responsible, ṣe bí ìyàwó ẹ̀ wà nílé ìjọ, jẹ́ kí n dáná fúnra lára mi, kí n jẹ nǹkan tó bá wù mí, mi lè wá jẹ́ kí ọ̀kan pa mí o. Jọ nítorí Ọlọ́run, ayé mi ni mò ń ṣe. O ti gbọ́ orin yẹn rí? Ayé mi mò ń ṣe, mi ò ṣayé aláyé, bóyá fújì ni bóyá hip hop.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí?
Tí o bá ronú, inú ẹ ò ní dùn. Mo rò bí èmi àti ti mọ́wọ́ ara wa dáadáa kó tó di pé mo fi òrùka ìgbéyàwó sí ẹ lọ́wọ́.
There's nothing, but Táyé, o lè expect kí inú mi máa dùn. Yes, your twin brother Kẹ́hìndé kò like me rárá rárá. So lójú mi ó kọ̀ dàbí pé ìdílé tán ti fẹ́yàn ni. And it's not making me happy.
No, don't get it wrong. You are highly welcome. Simbiat, èmi ni mo fẹ́. Okay, jẹ́ kí n béèrè kan lọ́wọ́ ẹ̀. Kí ló wà láàárín wa àti Kẹ́hìndé?
Nǹkan tó wà láàárín àti Kẹ́hìndé. Can me get? Can you repeat that question?
Mo ní pé kí ni nǹkan tó wà láàárín ìwọ àti Kẹ́hìndé mi?
Kẹ́hìndé, okay, ìkejì. There's nothing. Ah, kí ló fẹ́ wà láàárín wa? There's nothing between us. Kò sí nǹkan kan láàárín àwa méjèèjì. Kò sí anything láàárín wa.
Simbiat, sórí nǹkan tó yẹ kí n béèrè ni wípé Kẹ́hìndé tí wọ́n ń wò yẹn kò lápọn. Tẹ́ bá rọmi sí lẹ́nu báyìí bẹ̀lẹ̀ tí máa bá. Kò burú, kò ń jà, kò ń ṣoníjàgídíjàgan. Nǹkan tí kò wá yé mi látìgbà tó ti dé, inú the family is not happy.
Táyé, kò sí anything láàárín mi àti Kẹ́hìndé. There's absolutely nothing láàárín wa. Nothing.
Simbiat. Simbiat, you know I love you.
I love you too.
You know I can't hide anything for you. Now tell me, for the last time, Simbiat, what is between you and my Kehinde?
Just stop asking me those questions. Èmi ló fẹ́ béèrè. Ó dẹ̀ ń bi mí pé kí ló wà láàárín mi àti Kẹ́hìndé. Jọ, kí ló fẹ́ wà láàárín wa? Anyway, there is nothing between us. The only thing tó wà láàárín mi àti Kẹ́hìndé ni pé twin brother ọkọ mi ni. Now, jẹ́ kí mi náà béèrè question lọ́wọ́ ẹ. Kí ló fi mí pè? Sọ̀rọ̀ náà, kí ló fi mí pè? Now listen, Taye, you don't trust me. You don't believe me. I don't understand.
Just try.
Okay, for the last time, there is nothing, absolutely nothing between us. Good.
You know, I thousand feelings behind the happy smile. I want to make you happy always. I love you. I'm so sorry.
It's all right.
Kẹ́hìndé, ṣí géètì yẹn.
Kí ló sọ ń sìn?
Mo ní kó o ṣí géètì fún mi.
Kémi ṣí géètì fún wọ?
Ṣé bó fẹ́ jáde ni?
Kí ni nǹkan tó fẹ́ fa gbogbo orí burúkú yẹn náà nulẹ̀? Ah, ọ̀gá o, àrífín ti pọ̀ nulẹ̀ yìí gan o. In fact, àrífín yẹn ó critical gan. In fact, ó serious gan, kò ń ṣe àrífín kékeré o. Ìwọ ń sọ fún èmi pé kémi open gate fún ẹ, kí ló fẹ́ fa gbogbo trash yẹn?
Kẹ́hìndé, ṣé bó ti múra òun jáde? Èmi náà dẹ̀ ti ready láti jáde. Kí ló burú nú wípé kò kàn ṣí gate kí n dẹ̀ jáde, kí òun náà dẹ̀ jáde kó dẹ̀ ti gate padà?
Wá ń jáde, ìyẹn ló wá ń sọ fún èmi pé kémi ṣí gate fún ẹ.
Ẹ ṣó lè ṣí gate fún mi?
Kí ló lè fàrífín yẹn?
Hello, tó bá níbi tó ń lọ, tó bá mọ̀ pé wà very very important, wàá lọ bí gate yẹn, wàá ṣí gate. Mo dẹ̀ ó dá mi lójú pé tó bá ṣí gate yẹn gan, màá tún jáde. So understand?
Láíláí, kò lè wá. Ok, kí o expect sí pé o lè ṣí gate fún mi, kémi dẹ̀ ṣí gate fún ọ, wà á lè jáde.
Báwo máa ṣe ṣí gate fún ẹ?
Kẹ́hìndé, òun try mi nínú ilé yìí, òun try mi nínú ilé yìí. Kí ni kò tó burú náà pé kó ṣí gate kí n lè jáde?
A ò kéré sí nọ́mbà yẹn. Tó bá ń gbọ́, wọ́n kéré sí nọ́mbà yẹn, wọ́n kéré o, wọ́n kéré, ó kéré gan. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi mò ń lọ nù léyìí? Mo dẹ̀ ń sọ fún ẹ, má jẹ́ kí n bínú. Tí mo bá bínú tán, tí n bá ṣe tán pẹ̀lú ẹ, omi máa wọlé, atẹ́gùn máa fẹ́, ìjì máa jà. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa cause problem nínú ilé ìjọ nítorí Ọlọ́run. O ò kéré lẹ́ni tó máa ṣí gate fún mi. I could remember when I was in America, white man ó máa ṣí gate fún mi. Look at you. Ṣé wàá jọ ẹni tó lè ṣí gate fún mi lọ ni?
Ṣé o realize pé this is our father's house?
Òyìnbó ló ń sọ.
Kó wá ṣí gate fún mi ló ń sọ fún Kẹ́hìndé, òun try mi.
À ń sọ Yorùbá.
Òun try mi, òun try mi, and don't dare me. Máa ṣí ẹ léṣe, jẹ́ kó rí ẹ pé kí ló gbogbo rubbish yẹn náà. Òun sọ fún mi sí pé kí n bá ṣí gate yìí, wọ́n náà máa fẹ́ jáde àbí? Ṣé ìlú àjẹ security rẹ níwájú àbí? Kí ni gbogbo rubbish yẹn náà?
Pariwo jù.
Má try mi o.
Wọ́n ń pè yín. Picking point yín ń pè yín. She no want Ferrari. She said na your love o. She belong to you and you belong to her o. My baby, you go kill somebody. They say love is blind, but I don't see her for your eyes, eh? Eh? For your eyes, eh? Abo. Ìbà fọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba lẹ́ni, ọba lọ́la, ọba títí láéláé, ọba títí ń bẹ kí bẹ̀bẹ̀ tó mọ̀ ọbẹ̀, Ọlọ́run ọba tí ó tún mọ̀ ọbẹ̀ ìgbà tí bẹ̀bẹ̀ ò bá ní símọ́ olúmọlẹ̀, Ọlọ́run ọba mi, ọba tó tàn mọ́lẹ̀ kárí gbogbo ayé. Mo mọ̀ tún délé ni èmi náà kọ́ Elédùmarè ni. Ǹjẹ́ ká fi ohun gbogbo síwájú Elédùmarè kó tó di pé arìnrìn àjò wa. Ǹjẹ́ kí n tàbá ti dórí ètò báyà ní nǹkan méjì ju pé ká ṣèbọ̀ Elédùmarè. Ó náà lọ́ba tó ní wọ́n náà ló ní kí gbogbo ẹ̀ máa lọ létòlétò tá à ń fegun òtòlótò tí ẹ̀yin náà fi ń sọ pé ètò wa gbogbo ẹ̀ ń lọ létòlétò. Àdúpẹ́ fọbẹ Elédùmarè. Ǹjẹ́ gbogbo ètò wa táwa bá ti fẹ́ bẹ̀rẹ̀, a máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba mi gẹ́gẹ́ bí ọba tó dá ayé. Tẹ́ bá wọnú ìwé Báíbù, Mátíù orí 18 ẹsẹ̀ 27, ó ní ìwọ fi ayé rẹ, fi ọkàn rẹ fún Ọlọ́run rẹ gẹ́gẹ́ bí ọba tó dá ẹ. Ǹjẹ́ tíwọ náà bá ti ṣetán láti fi Ọlọ́run rẹ fún ọba tó dá ẹ, tó ti gbà pé Ọlọ́run ọlọ́ba tó dá ẹ, a ti fi ayé wa fún Ọlọ́run lénìí. Mo tún wá ń bẹ̀ ẹ́ bákan náà, Elédùmarè, tó bá tún wọnú Báíbù náà nínú ìwé Daniel orí 27, ó ní Ọlọ́run lọ́ba tó ń gbani, òun náà lọ́ba tó ń lani, òun náà ló ń kóni yọ. Ǹjẹ́ mo tún dé lórí ètò lénìí, Ọlọ́run ọba máa kó mi yọ, kó dẹ̀ máa gbà mí lórí gbogbo nǹkan tí bá ti ń ṣe. Mo tún wá wọnú Kùránì, Ọlọ́run ọba mi ní ẹ máa pè mí, màá máa dá yín lóhùn. Ó ní wá ìsá sálákà ìbádí ànífà ẹni kọ́rí bù jíbù dáwọ́tà dá ìsádà á ní fálíẹ̀sẹ̀ jíbù lífàlíyómìnà bí ìlàlà oyèrè sòdò. Ó ní ẹ máa pè mí, mo súnmọ́ yín gẹ́gẹ́ bí kásán ọrùn yín. Ó ní I am so near. I am the one who answer the prayers of everyone who supplicates to me. So definitely gbogbo nǹkan tá a bá ti ń ṣe láyé, let's submit ourselves to the will of Allah. Ah, ní problem mọ́. Ó ní kúlì kàmá urid. Ó ní ẹ máa pè mí, màá máa dá yín lóhùn. Àkúnlágà kàmá turid. So that tẹ́mi náà bá ti wá tẹ́ bá ti nídìí nǹkan lẹ́dọ̀ èmi Ọlọ́run, èmi náà máa ṣe fún yín. Ó be for me as I want, I will be for you as you want. Bó ṣe jẹ́ gan nìyẹn. Ǹjẹ́ lẹ́ni ló jẹ́ kí n tún bẹ̀rẹ̀ lórí ètò wa. Ẹ mo wá tún fi èdè àwọn Fúlàní mo fi ń kí yín lẹ́ni pé ìyẹn àlìjàn sáìjàn nàwúrọ̀ ẹ̀kú ẹ̀nà ni ẹ̀kú mọ́ọ̀dà tó jásí pé mo fi ń kí yín pé ṣe dáadáa làjí lẹ́ni, jíjí ayọ̀ náà làjí èní aládùn àtúnlóyin nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo tún wá wọnú ilé àwọn àgàtú tó máa ń kíra wa pé anídẹ́ẹ̀nì náà ń dèkù àgá káyìn ńlá. Mo kí gbogbo wa pé ṣe dáadáa náà làjí lẹ́ni. Orin tí màá fi tẹ́yìn lọ́rùn lẹ́ni, òun náà lórí àwọn àgàtú tó sọ pé ìbá mùsùlùmí ìbá àyàmọ́ òlo òlànà mùsọ́gádẹ́ wọ́n bá bẹ́yẹn lọ́kọ̀ wọn ètùtù wọn má ṣàìkùndù yàmẹ̀ mámẹ́mẹ́ máa yàmá Kẹ̀ndí mọ́ kẹ̀ndí sẹ́fẹ́ sítáàlù bàbà àlẹ̀wọ́ ẹ̀wọ̀ àwọn olólùfẹ́ àwọn àbọ̀ òkè èwo tún ni ọmọkànìdé tún gbé wa léde. Mo ti sọ fún yín pé mi ò kí ń gbàrà lára dá ara tiwa làwa máa ń dà wá náà kàn ní adélébọ̀ tó bá ń ja sínrín ọmọ ẹlẹ́nu gígùn ni ó mọ bí ọmọ wèrè tí ó jẹ Aláàfin ó di dandan ọ̀run náà ní lọ. Ẹ wò ó, kò síbẹ̀ yẹn ṣe wò ó lè gbóná tó láyé tí ó wá sí ẹ̀wà jiná kò ní ṣeéṣe. Kẹ́bí àwọn àtẹ̀ránṣẹ́ tí ó wà ń bíbà ẹlẹ́ni kí n sáré mú bí ẹyọ kan sí méjì kó tó di pé arìnrìn àjò jìnnà. Àti pé tí mo máa tún sọ fún wa lórí ètò lẹ́ni tá fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ó pọ̀ lóríṣiríṣi láti ọ̀dọ̀ Coach Olúgbénga Àjàyí. Ẹ wọ́n ní kí n sọ fún gbogbo àwọn onímọ̀rúwá, wọ́n ní ẹ fọkàn balẹ̀, kò sí ṣòro pé gbogbo ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Ìyún bẹ́ẹ̀ àti deputy tó jẹ́ deputy sí Coach Olúgbénga Àjàyí, ẹ àró boxer, ẹ àwọn náà ní kí n bá wọn kí gbogbo wa pátá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ẹlẹ́ṣẹ̀ẹ́, wọ́n ní ẹ fọkàn balẹ̀, tí ò tó ó ń bọ̀ wá ṣe kíni, ó ń bọ̀ wá ṣẹ́kù. Ẹ wò ó lẹ́ni gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, Ọlálọ́mí mo tún dé ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà bíi díọ́mẹ́ni. Èmi lọmọ gúnugún tí mo rí mo dáṣà kẹrù àkàlàmọ̀gbò, mo rí mo dáṣà kẹ̀mbẹ̀kùn. Ọlálọ́mí mo rí mo dáṣà lọ́bẹ̀ yẹ̀rú ọ̀kí mo rí mo dáṣà. Ẹ wo, ẹ má jẹ́ kí torí tí mo bá bẹ̀rẹ̀ sí ni máa kíra mi ṣe lórí mi máa ń wú, torí mi bá ti wá ń wú báyìí kó máa jẹ́ pé ṣe ni máa lára mi ní nǹkan lórí kó máa lọ bẹ́ẹ̀. Ẹ wo lẹ́ni lórí ètò tí mo fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, òun náà ni pé tí ọmọ ìyá méjì bá wà, Táyé àti Kọ́hìndé tí a bí nínú kan tó jáde ní inú kan, tó já sí pé ìyá kan náà ló bí wọn, bìkan náà náà ti dàgbà. Táyé wá ń bá Kọ́hìndé sọ̀rọ̀, Kọ́hìndé ò gbọ́, àbí Kọ́hìndé ló ń bá Táyé sọ̀rọ̀ tí Kọ́hìndé náà, tí Táyé náà sọ pé òun ò ní gbọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ wa, kí ni nǹkan tá a lè pè é? Ẹ náà mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí lórí ètò lénìí. Ẹ orí ẹ̀rọ tí ẹ pè wá sí lónìí náà ní 08162326607, lẹ́ẹ̀kan sí 08162326607. Bó ṣe jẹ́nu ẹ̀jẹ̀ bá wa dá sí kí a fi máa fi yún ká máa fi kọ́ra wa lé ní ẹ̀kọ́. Àwọn olóyìnbó ní never give up if you aspire to inquire the desire you admire, if you fire and it is backfire, but don't retire. Ẹ bá a dá sórí ètò, ètò ṣì ń lọ. Ẹ pè wá sórí ẹ̀rọ tí mo pè fún wa kí a gbádùn ara wa lẹ́nìí ká fi yíò kọ́ra wa lẹ́kọ̀ọ́. Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀ àti pé kí lorúkọ yín gangan?
Hello.
Ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ kú ètò, Ọlọ́run bá máa fún yín ṣe. Orúkọ tèmi ni Adébùkọ́lá láti ìlú Ìkòròdú, Àga Sẹ̀lẹ́tù.
Ẹ̀hẹ́, láti Àga Sẹ̀lẹ́tù, ẹ̀hẹ́, mò ń gbọ́ yín.
Ẹ a máa ń gbádùn ètò yìí, ṣùgbọ́n ilé ìtẹ̀mú wá fún wa lónìí ó tún wá ṣe gàyà díẹ̀.
Ẹ àní tí Kọ́hìndé bá ń bá Táíwò sọ̀rọ̀ tí ò bá gbọ́, tó bá jẹ́ yín ni kí lẹ máa ṣe?
Ẹ nǹkan tẹ̀mí rò ní wípé láti òde ọ̀run làwọn ìbejì ti máa ń nífẹ̀ẹ́ ara wọn wá. Ọlọ́run tó so wọ́n pọ̀ látọ̀run ó fẹ́ kán máa nífẹ̀ẹ́ ara wọn ni. Ṣùgbọ́n àwọn ìbejì tẹ́ wá sọ̀rọ̀ wọn yìí, ọ̀rọ̀ tí wọ́n tún yà wá lẹ́nu o. A rí pé àwọn eléyìí ìbejì ọ̀ràn gidi ni wọ́n. Àwa wá ń rò lọ́kàn wa wípé bóyá kí àwọn méjèèjì kán kúkú má ta síra wọn mọ́, kó má bàa fa nǹkan tó máa mú ẹ̀mí dání.
Ok, kán para wọn tì.
Pátápátá.
Ṣé bó ṣe tọ́ bó ṣe yẹ nìyẹn?
Torí pé a rí pé ọ̀tá ara wọn ni wọ́n bọ́ ṣe wà yìí.
Ẹ wo, ẹ jẹ́ kí ìpè mí náà wọlé, má bínú. Ẹ láti ọ̀dọ̀ Adébùkọ́lá, wọ́n ní àwọn ọmọ mi dé ọlá láti Àga Junction Sẹlẹ́tù. Wọ́n ní pé n tó kù náà ni pé táwọn bá ti gbọ́rọ̀ síra wọn lẹ́nu mọ́, kán gbéra wọn dà síbì kan, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Ẹ jẹ́ ká tún máa retí. Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Ó kọ́ mi ní Babátúndé Àǹjọ́lá o, àwọn láti Stable Short Through.
Túndé Àǹjọ́lá.
A máa ń gbádùn ètò yín o, a máa ń gbádùn ètò yín gan-an ni. Bọ̀dẹ̀ wá tún mú wá ní èní yìí, ó rí bákan bákan bákan.
Mò ń gbọ́ yín.
Torí àwọn ìbejì táwa mọ̀, wọ́n máa jọ ń tẹ̀lé àwọn ní ṣoṣooṣo bí ọkọ àtìyàwó ni. Nǹkan tí Táyé bá ṣe, Kẹ́hìndé á support ẹ̀. Nǹkan tí Kẹ́hìndé bá ṣe, Táyé á support ẹ̀.
Ẹ in action tí wọ́n bá wá bára wọn sọ̀rọ̀ náà tó bá di pọ́n wá gbọ́, kí lẹ rò pé ó máa jẹ́ the next line of action láàrin àwọn méjèèjì?
Èmi ò ní tọ̀yìn o, á jẹ́ pé iṣẹ́ ayé àbí ègún ìdílé ni o. Ẹ wo, ọ̀rọ̀ wọn ò ṣe nǹkan méjì ju pé wọ́n ti jọ ya wèrè lọ.
Ọ̀ya wèrè, ọlọ́mọdé ayá wèrè. Ó dá ẹ ṣé o, ẹ jẹ́ kí pè mí wọlé. Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Ṣé òun polórí burúkú ni ẹ ṣá?
Táyé.
Irú program rádaràda ó ló ń ṣe yìí? Kí Kí ni nǹkan tó ń ṣe náà? Ó ṣe jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ló máa fi ṣe program. Irú rubbish ò ní ẹ̀ náà.
Hello, mi ò gbọ́ ẹ dáadáa, mi ò gbọ́ ẹ dáadáa.
Kí ayi ẹ hello.
Ẹ sọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa pa kíní ẹ̀rọ yìí lénìí tó bá máa fi di ọjọ́ 8 á kọ̀ǹtínú ètò wa.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ àti ta ni?
Kẹ́hìndé mà ní.
Yeah, it's program.
Program tí ó ń ṣe lórí TV. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ló fi ń ṣe program. Kí ní ṣáà bí mi nú, mo á pè, mo sọ̀rọ̀ sí lórí fóònù. The next thing, wọ́n bank fóònù mọ́ mi létí.
Line wo ló pé? Ó pé hotline ni. Hey, that's not nice. That's not nice. Yeah, fine, nǹkan tó ṣe jẹ́ kò dáa no, but kò dárúkọ. And gbogbo àwọn ìrírí tá à ń gbọ́ iná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ni. You shouldn't have now called hotline tó mọ̀ pé line everybody ń pè sí ni. It's a public thing. Ó mọ̀ pé ó máa affect career na. It's not nice.
I don't care.
Tó bá di ọjọ́ 8 á tún máa pàdé. Bye bye. Táíwò! Táíwò! Síbì! Táíwò Síbì, ẹ jáde, ẹ wá bí báyìí. Síbì! Táíwò! Ẹ dúró bẹ́yẹn, dúró bẹ́yẹn. Sórí olórí burúkú ọkọ ẹ̀ tí o fẹ́ láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀. Program tí mò ń ṣe tó jẹ́ pé the whole world ló ń wo program mi. Ó wá pè sórí program, ó ti jẹ́ kán yàn program mi. Mi ò lè ṣe program mọ́ báyìí. Now mo ti di ẹni tí ò níṣẹ́ mọ́.
Wọ́n ti yàn kẹ́. Oh God, that's terrible. But yeah, nǹkan tó ṣe ò dáa, but nǹkan tí wọ́n náà ṣe, it does not make.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Mo sọ pé yẹn pè sórí program wọ́n tẹ ìwé actually nǹkan tí wọn náà ṣe yẹn. Tí n bá gbá etí ẹ̀, wọn ò ní ìdá. Yes. Táíwò, ṣé mo pé obìnrin burúkú ni ẹ? Ayé ò dẹ̀ lè dá pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Wáyé tí màá fi máa ṣe program tí wọ́n máa ní guts láti pè mí lórí program.
You need to calm down.
Tí mo bá ṣe tán, tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ Táíwò, tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ilé ayé máa sú ẹ̀. Ṣé olórí burúkú ni ẹ ni? Máa ṣe.
There's no need for all this, please. Please, you guys don't need all this.
Sori, èmi ni ìyàwó ẹ̀ tó ń sọ òyìnbó sí àmì. Èmi ni wọ́n ń sọ òyìnbó sí àwọn tó gbọ́ òyìnbó ju ẹ̀ lọ, ikọ́ ló padà pa wọn àfihàn. Mo lọ ti yá program tí mo ti ń jẹun ti yá kí ẹ̀mí lè ṣe program wọn. Mo mọ nǹkan tí máa ṣe. Ìyóò lórí burúkú yìí. Bọ́ inú ilé ìlú máa gbóná, ẹ máa mọ̀.
Yes, love. Yes, love.
You are not bad, man.
Really?
Yes. Wow.
So how are you?
I'm fine, are you?
I'm doing well.
So what's good now?
Nothing to Bolano.
Ibi tó bá like.
Mo ń pè ká.
Síbi.
Ilé ayé mi
Bá wọn jà disturb rí ayé wọn.
Siri! Are you okay?
Yeah, I'm fine. Thank you.
Oh, okay. Are you sure you're fine?
Kẹ́hìndé, kí ló ń ṣe gbogbo ilé ìfún náà? Báwo ni ìyàwó ẹ̀ ṣe máa dáná tó máa wá gbé igbá gàrí wá sórí dining table?
Uncle Kehinde, for goodness sake, mo dáná. Mo bu oúnjẹ yín síbẹ̀. Mo gbé wá, ẹ gbé kúrò, ẹ bu gàrí àtẹ̀wọ̀n síwájú. Ẹ ti jọ náà. Or ṣé kí n máa yín prepare nǹkan mi ni? I'll do it, anything tẹ́ bá fẹ́.
Ẹ mọ problem tí mo ní nínú ilé yìí tí kò yé mi rárá. Ṣé mi ò ní wájà àwọn ènìyàn? Àwọn èèyàn máa jókòó síbi tí wọ́n jókòó, wọ́n á dẹ̀ máa wájà mi. Tí mi ò dẹ̀ ṣẹ̀yàn, tí mi ò robiru èèyàn kankan. Jẹ́jẹ́ mi ni mo gbé gàrí síwájú. Olúwa kẹ́ mi, mo rí ẹran. Ìyà ò jẹ mí o, ẹran tó wù mí mo fi ń jẹ. Ṣé bí nǹkan tó wù mí nìyẹn? Ẹ̀yin dẹ̀ ń jẹ iṣu àtẹyin. Ẹ́ ṣé ìyẹn tún wá ní kí ẹ tún máa ranjú mọ́ mi pé bóyá kinní kan? Ṣé mo bẹ̀ yín pé mi ò rí nǹkan jẹ ni, àbí mo sọ fún yín pé iṣu àtẹyin wù mí jẹ? Kí ni mo ṣe fún yín torí Ọlọ́run? Ṣé o tiẹ̀ rí ìwọ? Wàá máa ṣe bí ìgbà tó yẹ pé ìwọ ló sọ mí lórúkọ, àmọ́ ṣe kẹ́hìn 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 kẹ́hìn. Jọ nítorí Ọlọ́run, ẹ jọ nítorí Ọlọ́run. Mi ò bá yàn kan wí, òyàn méjì mò ń bá wí. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n dúró síbi tí mo dúró sí, kẹ́yìn náà wà níbi tẹ́ ẹ wà. Ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ tí ẹ bá wò pé torí pé mo jókòó síwájú yín, ẹ̀yin jẹ yín àti iṣu, èmi mu gàrí àtẹran, ẹ máa lò yẹn gẹ́gẹ́ bí opportunity láti máa sọ̀rọ̀ sí mi. Kò síbi tí mi ti lè mu gàrí. Anywhere mi ti lè mu gàrí mi.
Kẹ́hìndé.
You don't understand my feelings. You don't. It's okay. I'm okay.
No. How do you expect me to eat when you're not eating? It's not possible. I'm sorry.
Yes, Kali.
Tálẹ̀ bẹ̀rẹ̀.
Please, I beg you in the name of God, please. Nǹkan kí nǹkan tí mo bá ṣe fún ẹ, please kindly forgive me. Please, ṣàánú mi. Hey, please. Aṣá ń ṣe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń gbẹ̀bẹ̀ wa. Please, I beg you. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Jẹ́ kí n rí ilé ọkọ mi gbé, please.
Ilé ọkọ. O ò lè rí ilé ọkọ gbé. Ní agbára Ọlọ́run, o ò lè rí ilé ọkọ. Agbára àwọn tó nílẹ̀ yìí, o ò lè rí ilé ọkọ gbé. Nǹkan tó wá bá mi fún ni, ṣe bó ti ka poem ẹ̀ tán? Now, jáde kúrò ní yàrá mi.
I was just
Mo ní kó jáde kúrò ní yàrá mi. Kí ló dé? Ọkọ ẹ ló ní kó wá da oògùn lẹ̀ sínú yàrá mi. Get out! Ọmọbìnrin ṣá, ilé ọkọ, ó lè rí ilé ọkọ gbé.
Ó ṣe jẹ́ wípé àtìgbà tí Kẹ́hìndé ti dé láti travel ní wàhálà tí ń ṣẹlẹ̀ ní ọ̀tún tó ń ṣẹlẹ̀ lósì. Ọmọ Kẹ́hìndé, ìkejì mi ò sì kí n ṣe oní wàhálà o. Singlet, wọn kì í ṣe oníranú ọmọ náà. Mo ṣáà kí n lọ fẹ́. Okay.
Oh, Kẹ́hìndé, mo fẹ́ kó o ṣàlàyé nǹkan tí kò yé mi fún mi. Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ́. Torí mo mọ̀ wípé onímọ̀ ni ẹ́. Àwọn àfáà wa dẹ̀ kọ́ wa, wọ́n sọ wípé hisbiru wasabiru. Gbogbo nǹkan lé ayé yìí, ó gbà sùúrù, ó dẹ̀ gbà jẹ́jẹ́. Wọ́n á believe pé tí anything bá tiẹ̀ wà nídìí ẹ̀ gẹ́gẹ́ bí èmi àti ẹ ṣe jẹ́, kó ẹ kò lè fi nǹkan kan pamọ́ fún mi náà. Ẹ̀yin méjì, ẹ má sọ mi di wèrè nínú ilé yìí náà. Yes, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Báwo ni a ṣe jọ máa wà nínú ilé tí kò ní sí rẹ̀ pọ̀ dùn? Màá béèrè lọ́wọ́ wọ, wàá kàn máa ṣe gbọ́n kú, màá bá wọn náà sọ̀rọ̀, wàá kàn máa dá mi lóhùn bó ṣe wọ̀n ẹ́. Okay now, mo fi Ọlọ́run bá bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan tó bá wà nídìí ẹ̀ gangan, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi.
Bó mi àti ẹ ti ní discussion lọ.
Ẹ a ti sọ yìí pàtàkì ẹ̀ gangan ni pé kẹ́ ẹ má sọ mi di wèrè nínú ilé yìí.
No, but you are shouting.
I'm sorry, but ẹ try láti sọ nǹkan tó wà nídìí kìíní fún mi now.
Táíwò, ó ṣe mí gan o. Ah! Ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́dọ̀ mi gan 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 tí ò ṣe kékeré. Àmọ́ ọ̀nà kan ṣoṣo tí ò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ pọ̀. Ó ní pé tí o bá gbọ́ ti tèmi, Ọlọ́run á dáríjì ẹ́. Àmọ́ tí o bá tí ì ṣetán láti gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ, o lè rí ìdáríjì títí ayérayé. Dúró, kí ló fi mí pè náà? So nǹkan tó o believe ni pé o kàn lè pe èmi jókòó síbí báyìí níwájú ìyàwó ẹ kò máa wá kí ọ̀rọ̀ sí mi nínú. Kí ló lè farú ẹ̀? Wo wàjúrẹ́lẹ̀ khamurata nkunta fata kaifa yẹsẹ̀ àfijùnú ní mani àkọl. Àwọn Lárúbáwá ní kò possible kéèyàn máa ya wèrè kó máa dán wèrè wò. Yes, ó yà ẹ́ lẹ́nu. Ó ya wèrè, ó dẹ̀ ń dán wèrè wò. Ìwọ fúnra lára ẹ ló dẹ̀ fẹ́ ya ara ẹ ní wèrè torí mò ń bá ẹ sọ ò fẹ́ gbọ́. Jọ ń torí Ọlọ́run, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ ọ. Kó pè mí báyìí kí n dẹ̀ jókòó bí ọmọlúàbí kó wá ba ọmọlúàbí ẹ̀ jẹ́ níwájú mi. Má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ o. Ṣó ti yí ẹ? O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ah, Táíwò, wannan ba hankali.
Ní ban da hankali.
Wallahi ba hankali. Wallahi tallahi thumma billahi la ilaha huwa. Wannan ba hankali. Buro ubanka.
Oh, o fi pé mi ò gbọ́ nǹkan tí wọ́n àti kejì ẹ sọ. No, ẹ fi pé mi ò gbà Hausa. Dáńbùrú bá ṣe é.
Ọmọdé tó ra ajá tó sọ ní kí tàgbà máa ṣe, ó mọ̀ pé ìkòkò ló máa pàjá náà jẹ. Wọ́n try mi, wo ẹni lórí ayé mi, wàá fi kú ṣèfàjẹ́ lónìí. Jẹ́ kó yà ẹ́ lẹ́nu.
Àkótó kó ẹ lọ́nà ọ̀run. Òun lékun sí ẹ, òun lé ejò sí mi lórí ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà. My wife, my life, my everything. Ó wá jẹ́ kí n nísinmi, wọ́n wá lanu gbàgà. Òun sọ wípé tí wọ́n bá ṣì wà lórí ilẹ̀ alààyè, èmi ò ní fẹ́ ẹni tí ọkàn mi yàn. Ẹ fine. Ṣe ìgbà tí mo ò fẹ́ lójú ẹ, èmi àti ẹ ṣe máa gbádùn ayé wa ní ẹ̀yìn ẹ báyìí. Ta ló lose? Ọkọ ìyàwó, yeah, enjoy your life, okay? Big fool.
Táíwò. Oh. Oh. Ó yà ẹ́ lẹ́nu. Ah, èmi náà ni ọ̀ nífẹ̀ẹ́ lomi ṣe mí. Ó wá wò bóyá oníṣẹ́ ó ti jẹ́. Ìwọ ń fi oògùn sí oúnjẹ fún èmi. No, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan? Wo, gbogbo nǹkan tó ṣe pátá ni mo rí. Wá gbọ́ o, Táíwò, ṣé o rí èmi tó ń wò yìí? Tí a bá kó ọkọ sílẹ̀, tá a bá kàdá sílẹ̀, ẹlẹ́dẹ̀ tèmi ò kì í ṣọmọdé nínú ẹranko tó ń fẹyín pako. Èèyàn tó bá rí gẹ̀gẹ̀ mọ́dọ̀ níbi tó ti ń fẹyín pàgbẹ́ ká, ó máa mọ̀ pé ẹranko bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́dẹ̀ gan, ẹranko tó tó ẹranko pa ni. Mi ò sínú ẹ̀, mi ò lè kúkú kíkú kan láì ṣe yíyẹ. Ìwọ fẹ́ pa mí torí obìnrin. Táíwò, ká díjú, ká ṣe bí ẹni tó ti kú, ká wo ẹni tó nífẹ̀ẹ́ ni. Ìwọ tí mo rò gẹ́gẹ́ bí ọmọ ìyá mi, tí mò ń fi ojú wò pé mi ò lẹ́ni méjì tó ju ìwọ nìkan lọ, ó wá débí báyìí. Orí pọ́mọ ìyá ẹ̀ ti kú nìyẹn o, ò ń jubilate, inú ẹ̀ ń dùn, àbí? Wọ́n ó jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Bí mo ṣe ń sọ fún ẹ láti ilẹ̀, ọmọbìnrin yẹn kò ń ṣẹni tó lè fẹ́ lójú ayé mi. Wo tí aláǹtakùn tó bá tàwó di ẹ lójú oorun látọ̀dọ̀ Kọ́hìndé ni, Torí ó ti fẹ́ pa mí. Èmi náà wá jẹ́ kó yé ẹ pé à ń torí ajá ká pẹ̀tẹ̀ mọ́lẹ̀, tá bá pẹ̀tẹ̀ mọ́lẹ̀ á pajá, á tún fi bọ̀kún. Kò sí bó ṣe wọ́n lè rí. À ń ṣọmọ ìyá mọ́. Good day. You're free to go. Taiwo, you're free to go. Ṣọlá kúrò ní yàrá mi. Á jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí tí mo bá sọ ní yàrá mi. Anything ló lẹ́kùn mi, tó bá lẹ́kùn mi. Wá ò ní dá. Wo tó bá rí other side mi. Wàá sáré ò ní rí nǹkan tó lé ẹ. Will you get out of my room? Get out of my room! Olórí burúkú ọmọ ìyá mi. Torí obìnrin lọmọ ìyá mi ṣe fẹ́ pa mí. Tí ládéhùn pẹ̀lú Ọlọ́run mi ò ní kú ní kékeré. Mi ṣetán kú o.
So I'm thinking of doing something. Mo wò pé tí ọ̀rẹ́ mi ti Dékẹ́ tó bá ti dé láti Dubai. Because ó mọ̀ pé ọmọ tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní ọlá wọ́n jọ lọ ni.
Okay.
Bọ́n nítorí pé tẹ́lẹ̀ Rose ló ń bá mi ṣiṣẹ́ bọ̀ Rose yẹn kò wúlò rárá rárá, kò wúlò rárá láti bí síbi. Pẹ̀lú ọlá yẹn náà mo manage bọ̀ ìyẹn náà wúlò bọ̀.
Simbi.
Bọ̀bọ̀ téèyàn bá ti lọ́pṣọ̀n kò yẹ ọmọ owó ọmọ tó.
Are you okay? Are you okay? Kí ló ṣe tó ń ṣe báyìí ẹ̀kẹta tó máa bìlé ní ìlélẹ̀?
Ebi ń gbé mi.
Kí ló dé? Kí ló jẹ́ tó dà ẹ́ ní ooru?
Mo bá ti fẹ́ rí period mi, ebi máa ń gbé mi.
Oh, sorry. I can get to me.
Yes. It's sweet. What is wrong? Kí mo ṣe ní?
Síbi, Síbi, Síbi wọn ni mò ń bá sọ̀rọ̀. Mò ń bá sọ̀rọ̀, mò ń bẹ̀rẹ̀ pẹ́ sọ̀rọ̀ rẹ̀, ó lè fún báyìí, òun jáde.
Listen, I am leaving. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mú kọ́kọ́rọ́ gate kó bá mi ṣí gate kó jẹ́ kí n máa bá tèmi lọ.
You are going nowhere.
Oh, really?
Yes, tó bá dẹ̀ ti ready láti kúrò nínú ilé yìí, ó ń láti dá mi lóhùn question tí mò ń béèrè lọ́wọ́ ẹnu ilé. Peter lẹni tó fún ẹ ní oyún, tó bá ti sọ fún mi, you are free to go.
Mi ò kí ń ṣọmọdé and it's none of your business. Bá mi ṣí gate, mò ń lọ.
Èmi ni ọkọ ẹ tó fẹ́ ẹ ní ṣùlọ́kà tó fi ring sí ẹ lọ́wọ́.
Ó fẹ́ mọ ẹni tó fún lóyún.
No, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò tí kàn yín tó ti yé yín. Tó bá ti tó time tẹ máa dá sí issue tó wà nílẹ̀, a máa pè yín. Èmi àti ìyàwó lèmi tí mo fẹ́ ní ṣùlọ́kà tí mo fi wedding rings lọ́wọ́, òun làjọ ń solve issue tó wà nílẹ̀ yìí. Tó bá ti tó àsìkò, máa pè yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Now you tell me, ta lẹni tó fún ẹ ní oyún?
Hey, hey, hey! You guys should just please stop. O fẹ́ mọ ẹni tó fún mi lóyún?
Yes, mo fẹ́ mọ̀ ẹni tó fún ẹ lóyún.
O fẹ́ mọ ẹni tó fún mi lóyún?
Ta lẹni tó fún ẹ lóyún?
Fine. Ẹ wo dress. Do you like it? Get this dress.
What? Kí ló ṣe?
Is it fine? Do you like it?
Oh, mi ò rí ìyẹn èròjà rẹ̀. Kí ló dé tó fi ń béèrè lọ́wọ́ mi?
Ah, Kílé tó máa fi question down question. Do you like is either a yes or a no?
Okay, no.
Ah, I swear you're a fool.
Yeah. Oh yeah, tell me sorry.
I can tell you sorry. How can you not like? Okay, I'm sorry.
Eh?
But báwo ló ṣe ní like dress to find people?
Yeah, Davi. Say it clearly.
My baby, I'm so, so sorry.
Eh, you are not talking.
Ó yá, máa kàwé, máa kàwé, máa kàwé.
Well, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ó dàbí anger. Bó ṣe rí ni.
Ògè ó fẹ́ dàbí ẹsẹ̀ mi bí toothpick leg.
Nǹkan tó yẹ kó fi máa kàwé ṣe ló ń tẹ fóònù. Ṣé ẹ ló yẹ kó máa ránṣẹ́?
But mo Kẹ́hìndé, ó ti ń kà náà. And once tó dẹ̀ ti ń kàwé, èmi náà ní ẹ̀kọ́ mo mọ̀ pé ó máa pọ̀ sí mi lára.
Oh, wo ìtẹ́mi gan ń kà gan kò tiẹ̀ wọ inú brain mi, mo kàn ṣáà ń mọ̀ kí ọ̀kọ̀ọ̀kan máa kó máa rún rí mọ̀ nǹkan tó wà lórí mi yóò jẹ́ kí n ríran.
Ó yẹ kó ka ọmọ pàlẹ́ exam.
Mo mọ nǹkan tó wà lọ́dọ̀ mi náà ni. You know I love you now.
Kẹ́mi.
Love you, love you, love you.
Hello.
Yes.
I love it. Táyé lolú èjì rẹ̀. Èjì rẹ̀ ará ìṣokùn ẹ̀dọ̀ orí igi. Ọ̀kan ni mo béèrè lọ́wọ́ Elédùà, Elédùà wò mí sùn só fi méjì ta mí lọ́rẹ. Èjì rẹ̀ wá wọlé tọ̀ mí tán, ó wá sọ alákìísà mi dònígbà aṣọ. That's the exact thing you just did to me. Thank you.
You deserve it.
Oh, I love you.
I love you more.
I love this place. It's beautiful.
Thank you.
Who is this?
Kẹ́hìndé mi nìyẹn.
What?
Ẹ mo ní Kẹ́hìndé mi nìyẹn. Twins brother mi. Bàtà ni. Shoe money.
Yes. No. Okay. But mo feel pé ìjọ wedding ẹ̀ òun ló yẹ kó best there and he should be around. He's not around. That's why. Okay, you can't blame me. Oh, no, lè blame me. Actually thought you were dead. Then number two, mi ò mọ̀ pé ìwà àti Táyé, mi ò mọ̀ pé ìbejì nìyí, mi ò mọ̀ pé tán kan. So it's not my fault, please.
Simbi, kò possible kémi dáríjì yẹn. Ó mọ nǹkan tó wà láàárín wa o. Tí mi ò bá fẹ́, bígbà tó jẹ́ pé mo kàn wá lé ayé, mi ò wúlò láyé. No, kò possible. Simbi, I love you with all my life. Mo ní ìdí ẹnu ayé mi. I love you.
I understand. Kò dẹ̀ máa mú kàn. Táyé kò fọ́kàn mi rí.
No, kò possible.
I am not lying. He has never touched me. We've not had anything.
Are you sure?
Yes.
Good. Baby, I love you. Jọ̀ọ́, mo ní díẹ̀ nínú ayé mi. Ohun kan tó wà láàárín wa tí mi bá fẹ́, mi ò lè wá òkè. Please, I love you. Mo ní díẹ̀ nínú ayé mi. Love you, baby. Torí ọjọ́ èní tí mi ò fẹ́ kí okùn ọmọ ìyá kó bàjẹ́, mò ń sọ fún ẹ pé Simbi ò kí ń ṣe ẹni tó lè fẹ́, ó dẹ̀ ní dandan òun ló máa fẹ́. You see, ṣé wọn mọ bó ṣe jẹ́ ni? Simbi, òun lélẹ́yìí o. Bàbá yẹn dẹ̀ sọ fún mi pé tábà tí mo pa máa dára wa ká má ṣe kinní yìí o. Ṣé ti yí ẹ?
No, yeah, I'll do it.
Oṣù ọ. Simbi, oṣù ọ.
Ah, Are you sure? Are you sure? Are you too sure?
Mo sure náà, tí mi bá sure mi nígbà.
Ọmọ Kẹ́hìndé, it takes two to tango. Ó dẹ́ ṣe sure, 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 mo sure. Ṣé wọ́n náà sure?
Mo máa ń tètè bínú jù.
I'm not angry.
Èmi máa kọ́kọ́ sọ tèmi, bá ti sọ tán wọn náà máa sọ tiẹ̀. Èmi ọmọ Kọ́hìndé ọmọ Àjàó, ọjọ́kọ́jọ́ tí mo bá gbìyànjú láti da ìwọ Simbi, kí ayé mi kó máa rọ̀jú, kó dẹ̀ máa ráyè. Gbogbo ẹni tí mo bá ń fẹ́ láyé mi kó má bá mi lẹ́jẹ̀ mu, àyàfi tí mo bá fẹ́ ìwọ Simbi. Àmọ́ tí mo bá wá fẹ́ ìwọ Simbi, kí gbogbo ìgbésí ayé mi kó máa lọ nírọ̀rùn, kó máa lọ smoothly, tí ò sí nǹkan kan tó máa dá dúró.
Wait, wait, wait. Ó yá, sọ pé if you cheat on me too.
Ok o, ọjọ́ tí mo bá cheat ìwọ Simbi, kí ayé mi kó má dà, kó bàjẹ́ pátápátá.
Okay.
So how about?
So let's go.
Lọ bá o, ìwọ náà máa sọ tiẹ̀ náà.
Èmi Simbiatu ọmọ àwa, ìjọ́kíjọ́ tí mo bá da ìwọ Ọmọkẹ́hìndé, ọ̀ tí mo bá fi ẹ́ sílẹ̀, ọ̀ tó ọkùnrin míì tó bá gun orí mi, kí n má ládé orí, kí n má rí bá ti ṣe, kí inú mi má dùn, kí n má bímọ.
That's good. Ó yá, mú wa. Gbogbo èyí tá a wí yìí, kí arọ̀ kó rọ̀ mọ́ o, ó yá, dì mú. Awíṣẹ, àfọ̀ṣẹ, àkúnkúnṣẹ, ọ̀rọ̀ mi dàṣẹ, gbáǹgbàṣẹ, mo ti dọmọ aláṣẹ. Gbogbo èyí tá a wí lè ní ó ti dàṣẹ o.
Bravo. Good job. Bad succeed. Mo á jẹ́ kó yé wípé kàkà kí ikú má jẹ sèse, ó máa fi ṣàwàdànù ni.
Táíwò, tó bá try ẹ̀, ò ní ṣerú ẹ̀ mọ́ tó máa fi kú. Tó bá try láti yìnbọn fún wàá jẹ́ Ọlọ́run nípè lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n má wulẹ̀ kọjú ìbọn sí i. Èmi gangan ni kò bá ṣe kíni, ni kò bá ja ogun tá a fẹ́ jà yìí. Kájọ máa lọ, tó bá yin ìbọn yẹn wàá lọ.